Ìdánilẹ́kọ̀ọ́ ààwẹ̀ Ramadan ọlọ́dọọdún ẹlẹ́ẹ̀kejì irú ẹ̀ ni wọ́n ṣe ní ìrántí Àwùjalẹ̀ àná tó wàjà, Olóògbé Aláyélúwà Ọba Síkírù Adétọ̀nà, kó ọ̀pọ̀lọpọ̀ àwọn aṣáájú àwùjọ àti àwọn Mùsùlùmí òdodo pọ̀. Olùdánilẹ́kọ̀ọ́ pàtàkì, olùdarí ní ẹ̀ka ẹ̀kọ́ ní ilé ẹ̀kọ́ gíga ti ìjọba àpapọ̀ tí a sọ lórúkọ Tai Solarin Ìjàgùn ní ìpínlẹ̀ Ògùn, Ọ̀jọ̀gbọ́n Wálé Jumah Owóyẹlé sọ̀rọ̀ lórí àkòrí "Adarí àti ìtẹ̀síwájú orúkọ rere: Ẹ̀kọ́ látinú ìgbésí ayé olóògbé Ọba Síkírù Adétọ̀nà". Fatima Hasan jábọ̀ ìròyìn pé ìdánilẹ́kọ̀ọ́ náà wáyé ní mọ́sálásí gbogbogbò Ọba Síkírù Adétọ̀nà tí ó sì kún fún àwọn Mùsùlùmí òdodo àti àwọn aṣáájú àwùjọ. Ẹ gbọ́ ìròyìn náà síwájú sí i. Ìdánilẹ́kọ̀ọ́ ààwẹ̀ Ramadan ọlọ́dọọdún ẹlẹ́ẹ̀kejì irú ẹ̀ tí wọ́n ṣe ní ìrántí Àwùjalẹ̀ àná tó gbéṣẹ̀, Ọba Síkírù Adétọ̀nà, tí wọ́n sì pe àkórí rẹ̀ ní "Adarí àti ìtẹ̀síwájú orúkọ rere: Ẹ̀kọ́ látinú ìgbésí ayé olóògbé Ọba Síkírù Adétọ̀nà". Olùdánilẹ́kọ̀ọ́ pàtàkì, Ọ̀jọ̀gbọ́n Wálé Jumah Owóyẹlé, olùdarí ẹ̀kọ́ ní ilé ẹ̀kọ́ gíga ti ìjọba àpapọ̀ tí a sọ lórúkọ Tai Solarin ní Ìjàgùn, ṣe àlàkalẹ̀ àwọn àmúyẹ adarí rere tí olóògbé Ọba Síkírù Adétọ̀nà ní. Ó sọ pé pípẹ́ lórí ìṣèjọba rẹ̀ ṣàfihàn ojúṣe, ìkóraẹniníjàánu àti àkóyawọ́. Ọ̀jọ̀gbọ́n Owóyẹlé tún ṣàfihàn pé pípẹ́ lórí ipò adarí kìí ṣe ohun tó ṣẹlẹ̀ láìnídìí, bí kò ṣe àbájáde ìfaradà àti ìfarajìn sí ojúṣe rẹ̀.
Àkókò ọ̀rọ̀ náà ni pé gbogbo ẹni tọ́lọ́run bá gbé sí ipò, gbogbo ẹ̀dá ká gbìyànjú ká rí i pé a ṣe ojúṣe wa, torí pé gbogbo ara máa jábọ̀ fún Ọlọ́run. Ẹ̀dá tí a bá gbé sípò ní láti mọ̀ yìí pé ipò ńkọ́ àmọ́ náà ni bàbá àwọn ọmọ tó ń darí inú ilé, àmọ́ náà ni wọ́n jẹ́ fún.
Ìdánilẹ́kọ̀ọ́ náà kó àwọn ènìyàn pàtàkì pọ̀ tó fi mọ́ olórí ìmáàmù Akilẹ̀ Ìjẹ̀bú, Sheikh Mufutadeen Gbádégẹṣin Àyànbádéjọ, onímọ̀ṣègùn Kúnlé Hasan lẹ́ni tí Alhaji Délé Hasan ṣojú fún. Lára àwọn ènìyàn pàtàkì tó péjú síbẹ̀ náà sọ èrò ọkàn wọn lórí ẹ̀kọ́ tí wọ́n kọ́ nínú àkòrí ìdánilẹ́kọ̀ọ́ náà.
Nǹkan tí bàbá wa Ọba Dr. Síkírù Káyọ̀dé Adétọ̀nà tó fi lélẹ̀ nípa àwọn ìṣesí àwọn nǹkan kan, òun náà ni a fi ṣe kókó Ramadan ti ọdún yìí.
Gbogbo nǹkan tí a bá fẹ́ ṣe lásìkò tí ẹ̀mí ṣì wà lára ẹ̀, tó ṣì wà life bá ṣe wà yìí, òun náà ni pé kó gbìyànjú gbogbo nǹkan tí wọ́n máa fi sọ orúkọ ẹ̀ ní dáadáa lẹ́yìn ìgbà tí ó bá sí ní ayé. So kó náà gbìyànjú kó fi nǹkan dáadáa sílẹ̀.
Ṣíṣe déédéé wa àti dáadáa wa ó wà láàárín ara wa, torí tí déédéé àti dáadáa ò bá sínú ẹ̀mí àti ara wa, a lè ṣe déédéé àti dáadáa sí ẹlòmíì.
Wọ́n ṣàlàyé leadership fún wa pé anybody tó bá fẹ́ lead, ó gbọ́dọ̀ lóòótọ́, ó dẹ̀ gbọ́dọ̀ lè ṣe nǹkan in orderliness, kò dẹ̀ gbọ́dọ̀ ṣe àmúlùmálà.
Ìdánilẹ́kọ̀ọ́ náà tún jẹ́ àǹfààní láti ṣe ìtẹ̀síwájú ìtànkálẹ̀ ẹ̀sìn Islam tí wọ́n sì tún fún àwọn tó ti kó ipa rere ní àwùjọ ní àmì ẹ̀yẹ fún ipa ribiribi wọn.
Congratulations.
Ẹ bá wa gbé tóbi fọlọ́wọ́n ọba.
Ní ìparí, wọ́n ṣe àdúrà pàtàkì fún àlàáfíà gbogbo Akilẹ̀ Ìjẹ̀bú, ìpínlẹ̀ Ògùn àti orílẹ̀-èdè Nàìjíríà. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, Ayọ̀mídé Kòkànbí ló ṣe àtúpalẹ̀ ìròyìn.